Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Special Assistant, Senior Advisor to the Governor of Lagos State, in person of Barrister Barakat. We also have the CEO of Simply Homes in person of Mrs. Edna Ngozi. So, all right, thank you everybody. Thank you everybody. We're still going forward with the event. So we also have Evangelist Dr. Edna Ngozi in the building, the CEO of Simply Homes. Please, a round of applause for everyone. Today we've already done a tour of the entire mall, and it's not over. But we have made this project a success. Already in our midst is our very own Mama Adura, Prophetess Esther Ajayi, ably invited by the Almighty Director, Mr. President Ambassador Dr. Ruth Akintoye. Thank you. DJ, please go on.
Sorry. Ah. Hey, sorry.
How you doing? You right? Ah. Eh. Kálukú ti ń ṣe nǹkan ẹ̀. Eré kọ́ o. Eré kọ́ o. Eh. Mi mọ̀ pé ó máa parí pápápá.
Sorry. Ah. No dey stay for back. Ah.
Ọlọ́run.
Shey na picture you dey take na video?
Nǹkan tí n bá sọ. Ó ní tí n bá sọ kinní kan fún yín, ìparọ́ kan lánàá.
Watch your back, watch your back.
Oga, don't break our glass o. Ẹ jọ̀ọ́, ẹ má lọ jẹ gbèsè.
Yeah, you no come.
Gbogbo wọn lè wọnú ara wọn.
Cross.
There is stairs there, there is a down below, there is.
Please.
Ẹ náà mo fẹ́ sọ
Susan.
Àwọn tó yí yín ká ní kẹ́ kíyèsí. Ìyẹn lèmi sọ fún yín sí. Àwọn kan wà adẹ́tẹ̀ ni wọ́n, wọn ò lè fún wàrà. Kọ́bọ̀ wá dà ní ìjẹ. Ìyẹn lèèyàn máa fi mọ ohun tó ń ṣe. Kí la pè wọ́n?
Abeg, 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 abeg. Like, you just join. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bá ń bí ẹ̀.
Make the person try am first.
Ó tún lead síta lọ. Ṣó tán? Òkè mi sínú àwa. Ṣe tó wà yìí? Wọ́n ti wá bí. Kò sí rí nǹkan tó ń lọ. Ó dẹ̀ link mọ́ra wọn.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ wo ilé ìwà tó link níbí. Be careful, please.
Hey! Ọ̀rọ̀ rẹ̀. A ní kábíyèsí rẹ̀ máa kan. Bá dẹ̀ máa fi parí.
Be careful, be careful, please.
Sorry. Ah.
They are one of a kind.
Ọ̀rọ̀ rẹ̀. Báwo bá lè ṣe pé ṣíṣí lè ní sí fún ẹ̀mí máa wá. Ẹ káre o, ẹ kú iṣẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀. Ṣẹlẹ̀ mọ̀ pé tòótọ́ tòótọ́.
Cinema. Ó dà VIP cinema.
Okay, wọ́n ní general one.
No, Wọ́n ṣe nǹkan.
Wọ́n wà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ wọ́n ṣiṣẹ́ lẹ́ẹ̀kan. Wọ́n kọ́ lè ṣí. No, wọ́n kàn fi kíní yẹn rúkì lókè. Èmi tí kò má tì náà.
Bóyá kí ẹ ṣí wá sílẹ̀.
Ẹ ṣí wá sílẹ̀ ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.